Ẹ wo ló wá ń dùn nù ẹ tó ń lu bàbá ẹ̀ nù ẹ̀ ń dùn. Ó yà wọlé mi náà ti rí SP 992 AAA, SP 992 AAA. Ó mọ one, two, three.
Ọ̀rẹ́! Daddy, ibo lèmi náà ti yọ list.
Ó list.
Ah, Olúwa má gbójú lọ́wọ́ mi tí mo dẹ̀ ń wò tó wò mí. One, two, three, four, five. Oore oore. Ó list.
Ó list. O sọ pé ó list ibi ṣọ́ọ̀bù kan.
Ṣọ́ọ̀bù ẹ bá máa wọ ìjọ.
Ó fi ṣọ́ọ̀bù sí.
Ó fi ṣọ́ọ̀bù sí wo.
Yé! O sọ pé lẹ́gbẹ̀ẹ́ store.
Ẹ pé tí èmi.
Ó yà ibo mo ti rí power.
Power.
Power. Power. Power. Mo ti rí power.
Daddy, òwe.
Ó ní o gẹ̀tẹ̀.
Daddy, ibo mo ti rí LCC.
Ó rèé. Àbó rèé.
Àbó nù.
NURT.
LCC.
LCC. Tí kò sí LCC.
Ó wà.
Mo ní kò sí àbúkọ̀ dààmú.
Ọkọ ẹ wá. Ọkọ ẹ wá. Èmi kà.
LCC. Ah, LCC.
Ẹ wá lọ tí ń jà ẹ.
LCC ó ní tó lórí kan sà. Mo ní mo mọ̀ ibo
Ẹ daddy, ẹ gbá ẹ kọ̀ mọ́, kí ló kọ́ mi pẹ́ mọ́?
Mo gẹ̀tẹ̀ náà.
Kí ló ṣe gbà tí mo pẹ́ bá mọ́wọ́ jọ?
Lórí kan sà six.
Ó ẹ gbà ìgbà tí mo ní kẹ́ gbàjọ. Akégbèjọ.
Ó yá, máa bọ̀. Ó yá, máa bọ̀. Ó yá, ibo mo ti rí draw your pattern. Draw your pattern. Draw your pattern.
Draw my pattern.
One, two, three, four, five, six. Ó kí n kàdé 1 million ó lè mọ. Ṣáà máa bọ̀. Ó ti mú ẹ̀. Ó ti tọ́jú my pattern. Ọ̀rẹ́ kí náà kọ síbí?
Ah, daddy, ṣe ti ń lo fóònù.
Ibi tó ká mi mọ́ nìyẹn. Ó yá, bá ń kọ́ wẹ̀, bá mọ̀ wẹ̀, bá mọ̀ wẹ̀, dá mi ló. Bá mọ̀ wẹ̀, mọ̀ wẹ̀. Délé mi láìkẹ̀. Délé mi láìkẹ̀ o. Inú kí nìyẹn délé? Délé, stop ẹ̀, má sọ olùdóró tó ṣe.